Kàyéfì ńlá leléyìí o. Ìyáálé ilé ní ìyálọ́mọ tí ó yẹ ká máa pè ní abiyamọ, ó pa ọmọ rẹ̀, ó tún sè é jẹ. Olivia Nasira lórúkọ rẹ̀ ń jẹ́. Wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ ọkọ rẹ̀ ni. Ó kúrò tán, ó kó wá lé ìyá ẹ̀. Ilé ìyá ẹ̀ ló wà. Wọ́n ló tiẹ̀ ń ṣe dáadáa o. Kódà abáyé ẹ̀ fọ abọ́, tún lè ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe ń ṣe gbogbo eléyìí tó, kò sẹ́ni tó fura sí i lórí ìgbésẹ̀ burúkú tó gbé sí ọmọ rẹ̀ tó gbé bọ̀ látọ̀dọ̀ ọkọ ẹ̀ lọ́hùn-ún. Ó pa ọmọ náà, ó ṣe é jẹ, kódà ìfun rẹ̀ ni wọ́n bá lọ́wọ́ ẹ̀ tí ń jẹ lọ́wọ́. Wọ́n nígbà tọmọ náà ń ké, àwọn ará àdúgbò ń gbọ́ igbe ọmọ yẹn, ṣùgbọ́n wọn ò mọ̀ pé ṣe ló ń pa ni nítorí pé ó ń kọrin láti fi rẹ ọmọ náà lẹ́kún. Orin láti fi rẹ̀ lẹ́kún òun ló ń kọ fún un, láì mọ̀ wípé abiyamọ kọ́ ló yẹ ká pè léyìí, orúkọ míì ló yẹ ká pè é, orúkọ burúkú míì ló yẹ ká pè é, ìwà ìkà, ìwà oró burúkú. Ó pa ọmọ ọlọ́mọ. Wẹ́ Kẹ́ńyà ló ti ṣẹlẹ̀. Ara ń tán máa fi sọ wá lórúkọ burúkú nílẹ̀ adúláwọ̀ nìyẹn. Wọ́n á ní nílẹ̀ adúláwọ̀ kò sóhun tí wọ́n ní bá lọ́wọ́ ilẹ̀ adúláwọ̀, àwọn ìwà burúkú burúkú, ìwà ìkà, ìwà oró wọn ló kún ọwọ́ àwọn èèyàn wa. Ṣé kò wá fẹ́ máa jọ bẹ́ẹ̀ báyìí? Toró jọ gàtè kò jọ gàtè ń fẹsẹ̀ méjèèjì tìrò. Eléyìí tí ẹ̀ fara ẹ̀ hàn gédéǹgbé, ó fara ẹ̀ hàn tán pátápátá. Olivia Nasira yìí, ọwọ́ ọlọ́pàá bá ń tòótọ́. Kódà wọ́n nígbà tí wọ́n wọlé, wọ́n ní wọ́n fẹ́ wọlé síbi tó wà. Wọ́n ní irin ńlá alágbára kan wà ńbẹ̀. Ó jẹ́ kó ṣòro gan fún wọn láti lè sọ pé káwọn ó wọlé, káwọn lè lọ wo obìnrin ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn Olúwa fún wọn ṣe, wọ́n wọlé. Ẹ mọ̀ wípé ìjọba lágbára. Tíjọba bá fẹ́ ṣe nǹkan ni, àfi tán bá fẹ́ ṣe. Ìjọba ilẹ̀ Kẹ́ńyà gbìyànjú agbára tiwọn, wọ́n wọlé. Wọ́n sì gbé obìnrin yẹn ní pàkàyàká. Àwòrán ẹ̀ náà lẹ̀ ń wò yìí. Àwòrán ẹ̀ lẹ̀ ń wò yẹn. Ọmọ ọdún 24, 24, ó ní wọ́n pè é. Àwọn kan tiẹ̀ sọ. Ẹ jẹ́ n kọ́kọ́ mú wá látòrí mọ̀lẹ́bí ẹ̀ kan tó sọ̀rọ̀. Mọ̀lẹ́bí ẹ̀ yẹn sọ wípé ó ṣẹ̀ṣẹ̀ dé ní látọ̀dọ̀ ọkọ ẹ̀. Wọ́n ní àwọn ò tiẹ̀ fura bẹ́ẹ̀ sí i. Ṣùgbọ́n kó má jẹ́ wípé nǹkan kan ti ń ba jà nínú ọpọlọ lọ́hùn-ún. Lábẹ́ bó bá ṣe wù kó rí, tó bá ṣẹlẹ̀ pé nǹkan ti ń ba jà nínú ọpọlọ, ṣé bí kì í ṣe ẹ̀kan ló máa ń bẹ̀rẹ̀, á ti máa bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Kán tẹ̀ wọ́n nú wò dáadáa. Ó yẹ kán ti máa wo, kán ti máa rí àwọn àmì tó ń ṣàfihàn wípé obìnrin yìí, ah, ó mà lágbára o. Ó mà le o. Kàyéfì ńlá ni torí èèyàn ò tiẹ̀ gbọ́dọ̀ rò ó. Odidi abiyamọ tó lóyún fóṣù 9 tó bímọ, ìyà tó jẹ lórí ẹ̀ ńkọ́, àfi kó wọ òfo, ó tún wá ṣe tán, ó wá ń jẹ, àbí ká tiẹ̀ tún gbé wò dáadáa ni. Ṣé kìí ṣe pé bóyá lóòótọ́ agbára wà o, ẹ bá ní ò ságbára. Ṣé èdì la fẹ́ pè ní abẹ́fún? Àbó mọ̀ọ́mọ̀ ṣe é? Ṣá fẹ́ sọ pé nǹkan ló rọ̀lú lọ́pọlọ? Kí lẹ̀yin lérò pé ó lè fà á? Pẹ̀lú irú ìwà yìí, ọ̀rọ̀ tó gbàgbóró kan ni nílẹ̀ Kẹ́ńyà. Ṣùgbọ́n adájọ́ ilé ẹjọ́ kan gíga jù, ilé ẹjọ́ gíga kan tí wọ́n gbé lọ nílẹ̀ náà ní Kẹ́ńyà, wọ́n ti ní ẹ wá ń bí ọmọbìnrin yìí kí wọ́n sì lọ fi sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n náà. Ibẹ̀ ni wọ́n fi sí báyìí. Wọ́n ní kán sì fi síbẹ̀ náà, kó wà ńbẹ̀, kó wà ńbẹ̀ kí ìtẹ̀síwájú lórí ẹjọ́ náà kó lè máa tẹ̀síwájú. Wàhálà ńlá ń ṣẹlẹ̀ o. Àbí àwọn kan tiẹ̀ ní obìnrin yìí bóyá ń tó kojú lọ́dọ̀ ọkọ ẹ̀ tó fi kọ́kọ́ ẹ̀ lẹ̀, tó fi kúrò, tó fi kó wálé ìyá ẹ̀, ó ṣeé ṣe kó wà lára ń tó ń fà á. Lábẹ́ bó ṣe wù kó rí, ìjọba nílò láti lọ ṣàyẹ̀wò ọpọlọ ẹ̀ gẹ́gẹ́ báwọn kan ṣe ń béèrè fún.
Ìwọ tó bá ṣàyẹ̀wò ọpọlọ ẹ̀ ńkọ́, tó bá wá ṣẹlẹ̀ wípé lóòótọ́ lóòótọ́ kò sí ní tó ṣe é, ó yẹ kán wọ́ọ̀dì ẹ̀ dáadáa. Bóyá ó fẹ́ lu ọmọ yẹn fún nǹkan kankan ni tí ò yé èèyàn, òun fún rẹ̀ náà ló lè sọ nígbà tí ọwọ́ ìyà tó ki tó nípọn bá bà á lójú méjèèjì. Èyí máa gbẹnu tán o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì. Torí ètò kan ń bọ̀ láìpẹ́ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ DNA, ọ̀rọ̀ DNA test, DNA. Àwọn bàbá méjì ń jà sí ọmọ, bàbá méjì ń jà sí ọmọ. À ń follow ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwa máa ń ṣiṣẹ́ ìwádìí, tá a bá sì tí ì fìdí ẹ̀ múlẹ̀ tán, ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ bá fìdí múlẹ̀ tán, a lọ síbẹ̀ lánàá. Wọ́n gbé kínní DNA jáde, ṣùgbọ́n ìyàwó ó ti fẹ́ máa gbà pé ó dàbí tí ọkùnrin yìí ló ní DNA, tó náà jọ lọ ṣe DNA yẹn ni, gẹ́gẹ́ bí àwọn méjèèjì ṣe jọ sọ. Ìyẹn ọkùnrin tí ó wà níta tí obìnrin yẹn yàn lálẹ́ tó fún lóyún, tí wọ́n sọ pé ó fún lóyún, tí DNA sì sọ pé 99.9 àbí nǹkan ni ó gbé jáde. Ṣùgbọ́n obìnrin yẹn ní àwọn èèyàn kan, ó ní ẹ̀gbọ́n kan, ó ní ẹ̀gbọ́n kan, ara àwọn ẹ̀gbọ́n yẹn ni wọ́n ń dúró pé irọ́ sí àwọn ọgbà. Ṣùgbọ́n ìbéèrè ni pé ṣe bí obìnrin ó sàmẹ́ni tó là díẹ̀ lẹ̀ fún, àti pé ó wà nílé ọkọ, ó nítorí pọ́kọ ò sí around láwọn àsìkò kan. Àwọn ọ̀rọ̀ kan wà tá a máa treat, ọ̀rọ̀ yẹn kí gan o. Tó bá tásìkò tí má bẹ̀rẹ̀ sí gbé jáde, ẹ kúkú rí lẹ́yọ kọ̀ọ̀kan. Iṣẹ́ ìwádìí oníròyìn ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀. Torí ẹ̀ ló ṣe pẹ́ dandan kẹ́ ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, kẹ́ ẹ lè mọ̀ tá a bá ti gbé jáde, kẹ́ ẹ sì lè wò ó. Ṣé rí àwọn nǹkan táwa ń gbé wá láti fi kọ́ni lẹ́kọ̀ọ́, láti fi ṣí òye sílẹ̀, láti fi jẹ́ ká mọ̀ kí ni àǹfààní tó lè ṣe àwa gẹ́gẹ́ bí ẹnìkan nínú ìgbéyàwó àti láwùjọ wa lórí ohun gbogbo. Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé wọn ó tún lọ ṣe DNA test míì. Ó dàbí ibi tí ọ̀rọ̀ ń lọ díẹ̀díẹ̀ nìyẹn, torí wọ́n ní àwọn ò gbà. Ń tán bá sì gbà, ẹni tó kù ni pé lóòótọ́ ọ̀rọ̀ ò tí ì délé ẹjọ́ lọ́wọ́ báyìí. Wọ́n ń pe kíní kan ní mediation, àwọn ajàfẹ́tọ̀ọ́, àwọn ló sì ń bá wọn gbọ́ ẹjọ́ yẹn lọ́wọ́, pé kán lè mọ ọgbọ́n tí wọ́n ta sí. Ṣùgbọ́n ò, ẹ gbọ́ dáadáa, ibi ọ̀rọ̀ bá fẹnu kò sí tó jóná sí gbogbo ẹ̀ pátápátá, àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó gbogbo ẹ̀ wà. Á tú gbogbo ẹ̀ jáde fún yín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ láìpẹ́. Kò ní béwu dé o. Àwọn tó ń jà sí DNA, ẹ rí wọn. Ńgbà bá bẹ̀rẹ̀ sí gbé jáde, bọ́rọ̀ bá dẹ̀ délé ẹjọ́, gbogbo bó bá ṣe ń lọ pátá lájẹ̀kẹ́ gbọ́. Bàbá méjì ń jà sí ọmọ. Wọ́n ti ṣe DNA àkọ́kọ́, DNA test àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ń gbìyànjú láti lọ ṣe báyìí, èsì tó bá mú jáde á jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n pẹ̀lú calculation, pẹ̀lú gbogbo déètì tí wọ́n jọ sọ pé àwọn pàdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì ti ro, ó ń jọ ó díẹ̀díẹ̀ wípé àfàìmọ̀. Ṣùgbọ́n DNA náà ni ó sọ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV láti mú eléyìí wá fún yín ní dédé àsìkò yìí. Lójú òpó YouTube yín, ẹ subscribe sí. Ní Facebook, ẹ máa bá wa ká lọ ní gbogbo ìgbà, nígbà gbogbo. Ẹ mọ̀ wípé ó yà lára ọ̀tọ̀. Ó yà lára ọ̀tọ̀ gbà. Ẹ subscribe, ẹ tẹ notification bell. Lórí ọ̀rọ̀ ẹni tó pọ̀ ọmọ tó tún fọmọ ẹ̀ jẹ, ìyẹn tún gbẹnu tán. Kí lè ro tiyín lórí ẹ̀? Ẹ subscribe, ẹ tẹ notification bell tẹ́yìn ò bá ì ṣe o. Ó nídìí tí a fi ń sọ bẹ́ẹ̀, nítorí wípé ẹ lè mọ àwọn ètò wa tuntun tá à ń gbé bọ̀. Kókó bẹ̀ ni pé ẹ jẹ́ ká mọ èrò yín lórí ẹ̀. Kí lójú ìwòye yín? Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ó dìgbà kan náà o, ká tún fi rí pàdé níkànnì yìí.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan.
And beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.